Adé àti dé, Roges of Doris, ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́sẹ̀fà lè ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àkùkọ bàbá mi bí ìta bí ìta, àkùkọ bàbá mi bí ìrẹ̀lẹ̀ bí ìrẹ̀lẹ̀, tó bá fi ọ̀pàǹpà gara ẹsẹ̀ rẹ̀ tilẹ̀. Arọ́họ́rọ́ jìgì, arọ́họ́rọ́ ọmú, adífá fún Yemẹsẹ́ ilé Ìdó. Ìgbà tí mójú ẹkún ṣògbèrè ajé, ẹbọ làwọn ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrú. Ǹjẹ́ ajé mi tí ó ì dé, edé ló ní ó dé. Ọ̀wìnrìn wìnrìn, edé ló ní ó dé. Ọkọ aya tí ó ì dé, edé ló ní ó dé o. Ọ̀wìnrìn wìnrìn, edé ló ní ó dé. Ọmọ tí ó ì dé, edé ló ní ó dé o. Ọ̀wìnrìn wìnrìn, edé ló ní ó dé. Ọlá ọlà tí ò ì dé, edé ló ní ó dé o. Ọ̀wìnrìn wìnrìn, edé ló ní ó dé. Ire gbogbo tí ò ì dé, edé ló ní ó dé o. Ọ̀wìnrìn wìnrìn, edé ló ní ó dé o. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ajé, ire wa, ayọ̀ wa yóò dé ní kọ́kàn o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all our supplications, all our prayers get answered promptly. We get the positivity, the good news that we are waiting in due time promptly. Àtèmi àtẹ̀yin, bí ní ṣe jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ ajé tó tún jẹ́ ọjọ́ ajé, ajé á fi ilé wa ṣe ibùgbé o. A máa ní ajé lọ́wọ́, a máa ní ní àpamọ́wọ́, a máa ní nílé ìfowópamọ́. A ní ní ajé lọ́rùn o, ọkàn wa balẹ̀ tẹbítẹbí tìrantìran. Á rí ajé, á fi lùlù ayé pẹ́pẹ́pẹ́. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre wòrìwò fún.
Ire o!
Adé àti dé.